Nǹkan ṣe ni.
Wọ́n ti sanwó ẹ̀ lọ. Sá.
Aṣọ tí ìpín bá bọ́ sílẹ̀, mi ò rí ìyá alájà ẹnì kankan tó lè wọ̀. Wọ́n tó bá wọnú ilẹ̀ máa tẹ̀lé débẹ̀.
Láyé kò sọ́nà bẹ́ẹ̀, o lè ní ẹ́, o dẹ̀ máa sanwó yẹn padà.
They will never try that with me.
Kò yẹ kó tó báyìí, ṣé bá ń ṣe Ọlọ́run gan ó ń dáríjì wá ká máa sí wọn.
Bẹ́ẹ̀yàn bá rí ọ tó réjò, ó yẹ kéèyàn fi èjò lẹ̀kọ́ máa lọ ni kí wọ́n dágijọ kí wọ́n pa ìwọ burúkú yìí.
Ó ti wà so glaring sí pé ẹyẹ ti pian.
Ó dojú tì mí, ó máa dojú tì ẹ́.
₦90 million là ń sọ.
Ètò kí la fẹ́ ṣe sí nǹkan tó wà lẹ́bàá tí ò lè fi.
Are you threatening me?
Don't dare me.
Èwo ni ká ṣe? Ọ̀nà tó dára ní ká tọ̀, torí ẹni ká torí ọ̀la ní o. What goes around comes around. Bógún bá jẹ́ lọ́gbọ̀n á jẹ̀bọ̀, òwò ìbàjẹ́ òyì tó borí. Bọ́ba yọrí ẹ̀ tọ̀run wò ẹ́. Bàbá máa ṣọ́ mi ò ṣọ̀kẹ́, máa ṣọ́ mi ò nínú ayé yìí tẹ́kẹ̀jọba o. Bó ṣòtítọ́ onílẹ́ni, bó bá ṣèké ẹ̀yẹ ọkọ rẹ̀ ò ní jẹ́. Ẹ ṣàlàyé fún mi o, èwo ni ká ṣe? Èwo ni ká ṣe? Ẹ là wá lóye, ẹ là wá lóye, ẹ là wá lóye. Ibo là ń sáré lọ tá ò rọ́kọ̀? Ẹ bá tiẹ̀ já mọ́ wáyé òye, torí ẹnì kan, torí ọ̀la ni.
Ti yé mi.
Olúpè mo pè ó, Olúpè mo pè, Olúpè mo pè. Njẹ́ ọba rẹ́gùn lẹ́gùn jẹ́, njẹ́ ọba pèrò lóró gbọ́nà, njẹ́ ọba pèrè àparò lákè oró jáko. Olúpè mo pè. Òní alágbẹ̀dẹ bẹ̀gún àgbẹ̀dẹ, ọ̀la alágbẹ̀dẹ bọ̀gún àgbẹ̀dẹ, ògún àgbẹ̀dẹ náà ní ọ̀rẹ́ yẹn ni tí ń bọ̀ ó. Olúpè mo pè. Òní ẹsẹ̀ gìrì, ọ̀la ẹsẹ̀ gìrì, ọ̀túnla ẹsẹ̀ gìrì, ẹsẹ̀ gìrìgìrì náà ní ọ̀rẹ́ yẹn ni tí ń pè. Mo pè lónìí o, gbogbo ẹni tó lọ́wọ́ nínú okú Adéríbigbé Àkànní, ilẹ̀ lọ́nu kó gbé mi.
Ah.
Àbí ìwọ kọ́ ni ká kí tó tiẹ̀ yọjú sí wa lénìí? Èmi nìkan ni máa ń lé ẹ kiri lọ ṣọ́ọ̀bù wẹ́ lọ ilé.
Má bínú, má bínú, iṣẹ́ náà ni.
Tó dáa, àwa la ní iṣẹ́ ẹ pẹ́. Kí ló ṣẹlẹ̀? Àṣàbí, Àṣàbí, mo dáràn. Àṣàbí, Àṣàbí díje! Àṣàbí, Àṣàbí, mo dáràn. Tàbí kí n pè Àṣàbí, Àṣàbí, mo jẹ gbèsè o. Kí ló wà ní? Àṣàbí, mo kú.
Kí ló ṣe? Kí ló ṣe ẹ́? What's wrong? Alayo. Eh? What is wrong with you? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Ẹ kú dédé àsìkò yìí o.
Officer.
Ma, it's time to arrest my mom.
Ah.
Àǹtí mi. Aláyọ̀.
Excuse me.
Aláyọ̀.
How are you? Kí ló ṣẹlẹ̀? Calm down. Calm down. Calm down. You need to take it easy, okay? Oh my God. Breathe in. Out. In again. Out. Calm down. Hmm? Má bẹ̀rù. Kò sí nǹkan kan tí anybody lè ṣe fún mi. Hmm? Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Mi fẹ́ jẹ́ kí mọ́mì mi kú bí daddy mi ṣe kú. Grandpa mi dẹ̀ sọ pé àwọn máa pa ẹni tó bá pa daddy mi. Mo dẹ̀ mọ̀ pé mọ́mì mi ló pa daddy mi.
Àǹtí mi.
Ó ṣeé ṣe kí Aláyọ̀ rò wípé èmi ni mo pa sẹ́nítọ̀ ní tòótọ́, nítorí ó kù ọ̀la tí ìṣẹ̀lẹ̀ yìí máa ṣẹlẹ̀ ni mo pe ọ̀rẹ́ mi fún ọ̀rọ̀ àjọsọ ti èmi àti ẹ̀.
Ah ah, ọ̀rẹ́ mi, ah, rárá o, bá mi wá àwọn tó máa ṣiṣẹ́ yẹn, tó máa ṣe dáadáa fún mi, ah, tó máa bá mi ṣe perfectly tí ò ní sí traces kankan. Wo, má jẹ́ kó ju òru ọ̀la lọ o. Bẹ́ẹ̀ ni, lálẹ́ ọ̀la ni kí iṣẹ́ yẹn kan ṣe. Òru là ń ṣèkà, ọmọ òru là ń ṣèkà. Ọ̀rẹ́ mi, má worry, kí ni ó máa ṣojú mi fúrú bí ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣé, ó ṣé ọ̀rẹ́ mi, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ later.
Ah, mommy, ta lẹ ń bá sọ̀rọ̀?
Ta ni mo ń bá sọ̀rọ̀? Is that what they are teaching you in the school?
No, but what's the meaning of òru là ń ṣèkà?
What is wrong with you? Eh? À ń torí ọ̀jàjà, ọ̀jà níta ló ń jà lẹ́ńkúlé òun. Will you keep quiet?
But, mom.
But what?
Mi ò déédéé ṣe ohun tí mo ṣe o. Ọ̀rẹ́ mi ló pè mí tó ní àlàbọ̀bùn mi ti fẹ́ di ẹ̀ o.
Ọlọ́run ò máa nílé ẹ jáde nídìí ẹrù ẹ. Àwọn ajogún ológun wọn ò ní lé ẹ jáde níbi tó jìṣẹ́ jìyà kọ́ láyé ẹ. Wò ó, ó ti tútù jù tí ò ń ṣe kékeré. Tí kì bá ṣe wípé mo ní ìfẹ́ sí ẹ àti pé gbogbo ìgbà tí n bá wá sọ́dọ̀ ẹ, gbogbo nǹkan tí n bá bá wá ló máa ń ṣe fún mi. Nǹkan tí mo fẹ́ sọ yìí kò yẹ kí n sọ mọ́, ó yẹ kí n fọwọ́ lẹ́rán báyìí kí n máa wò ẹ́ ràn ni.
Adébímpé ọ̀rẹ́ mi, òun pa aláṣà, òun pa aláṣà mọ́. Sọ́jú abẹ́ ń kó ibo gan ló ń lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ pọ̀, àmọ́ lásìgbà tí mo ti máa rí, tí mo ti máa wá ń sọ fún yín náà, kí ló ṣe sí i? Ó kàn jókòó tẹ́tẹ́rẹ́ ni, ò ṣe nǹkan kan. Ṣó fẹ́ gbé eléyìí tí mo gbé wá? Wo, ọkọ ẹ ti fẹ́ yàwó síta, ó kàn kú díẹ̀ báyìí kó gbé wọnú ilé wa bẹ̀, kó wá pa ẹ́ tì bí aṣọ tó gbó. Àwẹ̀ mi ló fi ń rẹ́rìn yẹn o.
Ọkọ mi fẹ́ yàwó síta, jọ ṣó máa ní mi ò dá mọ́ ni tó fẹ́ fẹ́ yàwó mi síta. Wo kọ́lá kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́lá sọ̀rọ̀ mi àbòdè fẹ́.
Bóyá mo dẹ̀ fẹ́ wá tọrọ owó again àbí bẹ́ẹ̀ kọ́, ó rò pé sórí pé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀ ó ní mo ṣe ń sọ̀rọ̀ dúdùn jáde. Àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ìpàkọ́ nípàkọ́ léèyàn máa ń rí, èèyàn kiri pàkọ́ títí ẹ o. Ó dáa, níbo ló ń lọ níjọ́ Friday?
Ah, mi ì tí ì sọ pé mo ní program kankan.
Mo fẹ́ mú ojú ajé, mo fẹ́ mú kò ní sọ. Tó bá di Friday, màá wá mú ẹ lọ wo nǹkan tí mo rí.
Honorable, tó wá dìgbà wo báyìí?
Ah ah, ṣe bẹ́ẹ̀ mi ni wọ́n pè ẹ́. Ìbá tún ti ní ìdẹ, màá pè ẹ́. Mo ní ìdẹ láàárọ̀ la, màá tún pè ẹ́ nì.
Ẹ ṣọ́.
Ẹ of course.
Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà.
Wọlé kó jókòó kí n gbé ẹ padà sọ́hùn.
Kò jẹ́ àjò fojú ṣùnùkùn ọ́. Inú ẹ̀ tí a jìn ojú ọ̀run lọ. Ikú tó ń pa ni ló ń bá ní gbé. You can't even trust no one. Ẹni àfinúfẹ́ tí ò finúfẹ́ ní ẹ̀. Ẹni tí a fọkàn fẹ́ tí ò fọkàn fẹ́ ní. Òjijì ẹnìkan máa dání oh yeah. Ọ̀rẹ́ dání kò ṣe pọ́n.
Ṣó dá mọ́tò yẹn mọ̀? Ó dá mọ̀.
Mọ́tò senator ló ń lọ yìí náà.
Thank God pé o confirm.
Àbí bóyá ó fi rán Níyì iṣẹ́.
Jọ.
What is going on here?
Ṣé nígbà tí mo wá pick ẹ nílé, ṣé o fi Níyì sílé? Dá mi lóhùn. Sórí.
I can't believe this.
You better believe this. Àbí bóyá wọ́n ti gbé House of Senate wá síbí báyìí. Bóyá yẹn lọ́kọ̀ ẹ̀ wá ṣe meeting bí. Wo, ó jẹ́ máa gbóòótọ́ ọ̀rọ̀ tó máa bẹ̀ sọ. Wo ọjọ́ tí mo ti ń sọ fún ẹ wípé ìrìn tọkọ ẹ rìn ò mọ́. Gbogbo ìgbà tí mo bá ti ń sọ fún ẹ, wàá máa deny pé kò ń sọ pé. Ṣé o confirm ẹ̀ sì ń pọkọ ẹ ní àbó confirm pọkọ ẹ nǹkan?
Àkànní. Ah!
Wọ́n ṣì wà ní group àwọn tó sì ń trust ọkùnrin ní these days láì ṣe pé kò sówó lọ́wọ́ ẹ̀. Ah ah, tọmọkùnrin ṣígbọnlẹ̀ bó ṣe ṣígbọnlẹ̀, ó dẹ̀ sì jókòó sílé wípé ọkọ ẹ̀ ò lè ṣe, ọkọ ẹ̀ ò lè ṣe. Ṣó tí wàá confirm ẹ̀ sì ń pọkọ ẹ ṣe àbí kò lè ṣe?
Ah, Bímpé, kí leléyìí? Ọkọ mi mà ló ń lọ yìí. Obìnrin níwájú mọ́tò. Ok, orúkọ tá a máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé.
Wo, jẹ́ kí n gbé ẹ kúrò láàrin bíbá yìí, ká lọ wá solution sí nǹkan tó wà.
Inú bí mi ní ọjọ́ yìí gidigidi. Mo kọ́kọ́ fẹ́ bí, àmọ́ ọ́fíìsà yìí náà mọ̀rọ̀ àwọn ọkùnrin. Tí n bá bí, irọ́ ló máa pa fún mi. Òun ló jẹ́ kí n wá gbé sára. Mo dákẹ́, mi ò sọ nǹkan kan. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi Bímpé ò jẹ́ ń gbádùn. Ó ní àlàbọ̀rùn mi ti fẹ́ déwu.
Kí n rán tọ́ọ̀gì sí i, ká ní kànáà díẹ̀ kán lọ nà pa, kọ́wọ́ tẹ̀ wọ́n, kán sọ pé ta ló rán wọn, kán lèmi odidi ìyàwó senator. Ah, wo ọ̀rẹ́ mi ò gba rúmọ̀ràn yẹn wọlé, tó bá ní mi mú wá.
Gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ jáde lẹ́nu, ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi bọ̀tí ní ìwọ tí mo mọ̀ pé orí street lájọ dàgbà sí.
Wo babe, ṣó máa gbọ́? Ayé ìgbà yẹn nìyẹn. Nísìnyí ìyàwó senator ni mi, ṣó ti yé ń sìn? So tó bá nímọ̀ràn mi, o lè fún mi.
Ok o, tẹ bá ní ìyẹn ò tà létí yín.
Kó tà.
Bóyá ká lo ilé, bóyá ká lọ set àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà yẹn. Ká kó wọn jọ kó pọ̀. Kí wọ́n trace ẹ lọ sílé ẹ̀ lálẹ́. Tó bá ti ń wọlé lálẹ́ báyìí, kí wọ́n embarrass ẹ̀. Kí wọ́n pariwo lé lórí pé gbọ́kọ́gbọ́kọ́ fi senator sílẹ̀. Kó jí jáde nílé láàárọ̀, kí wọ́n ṣe the same thing fún. Nígbà tó máa fi máa ṣe fún bí ọ̀sẹ̀ kan, mo ṣọ́ọ̀bù máa fọkọ ẹ.
Ọ̀rẹ́ mi ò ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni.
Ìyẹn dà.
Irú ìmọ̀ràn yẹn dà. Àwọn ọmọ kéékèèké yẹn mo láti máa rà wọ́n.
Ìwọ ló fẹ́ senator, èmi ò fẹ́ senator. Èmi sì wà lórí street tó ṣe dá yẹn dé mi.
Ó dà, ó mọ nǹkan. Sórí ìgbà tá a bá máa operation yẹn tá a bá máa ṣe, máa pè é lórí aago, máa sọ̀gbà tá a máa ṣe fún ẹ. Ṣó ti yẹ?
Ogún fòfún ṣe ní òjẹ́ dà.
Mo jẹ́rìí.
Òun ni mo bá pinnu láti gba nǹkan tí Bímpé sọ. Ó kú ọlá tí a máa lọ na ọmọbìnrin yẹn. Òun ni àwọn olè wá sílé wa. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn, ọ́físà. Mi ò lè pa ọkọ mi.
Mummy, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Mi ò fẹ́ pàdánù yín. Mo yẹ pàdánù daddy. Òun ló fà á tí mo yẹ ṣe kan tí mo ṣe. Nítorí ìgbà tí grandpa ti ní pé àwọn máa pẹ́ tó padà dì mí. Tí mo dẹ̀ gbọ́ yín níjọ́ kìíní àná. Tẹ́ ń bẹ́ nìkan sọ̀rọ̀ tí ìrò ọkàn mi dẹ̀ lọ sí wípé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn lẹ́fẹ́ rán pé kó lọ padà dì mí. Òun ló fà á tí mo yẹ ṣe kan tí mo ṣe.
Ọkọ mi, Ó ṣe mí. Ká ní mo mọ̀ nípa kú bàbá ẹ ni, bẹ́mi náà bá ṣe dẹni àná nìyẹn. Àmọ́ ìgbà tó wá ń rò ó wípé mi ni mo rányàn sí bàbá, kí ló dé tó sọ fún mi?
Ó wúwo lẹ́nu mi. Mummy, kí ni mo fẹ́ sọ? Kí mo fẹ́ béèrè? Mummy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mummy, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Okay. Ẹ jẹ́ kó ṣe máa lọ bó ṣe ń lọ yẹn. Ṣé kó máa lọ.
Ṣẹ́yìn náà wo ibi tí arrow yẹn face man. All right.
Good. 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 Officer.
Okay.
Ibi tí arrow yẹn dúró sí gangan.
Okay.
Shop tó wà ní agbègbè yẹn, ibẹ̀ ni fóònù yẹn wà.
Àwọn shop tó wà lágbègbè yẹn.
Yeah.
We have to be specific because a kàn lè máa harass àwọn ará àdúgbò náà. Ẹ jẹ́ ká mọ ṣọ́ọ̀bù gangan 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 tá a fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe sí.
Right.
Ẹ láti pe àwọn boys yìí, ẹ béèrè ibi tí wọ́n wà, torí ibi tí wọ́n dúró sí yẹn gangan, ibẹ̀ ni fóònù yẹn wà.
Are you sure?
Yes.
All right. Hello? Oh, good. Ẹ wọ, ẹ dúró síwájú ṣọ́ọ̀bù kan àbí? That's good. Ẹ wọnú ṣọ́ọ̀bù yẹn. Gbogbo nǹkan tó bá wà nínú ṣọ́ọ̀bù yẹn, èyí tó mí, ẹ kó gbogbo wọn jáde and bring them down to me in my office now. And be fast about it, okay? All right.
All right, sir. Okay, sir. Okay, sir. Hello, you're under arrest. Get up.
For what?
You're under arrest.
What's my offense?
You are under arrest. Move.
Kí ni mo ṣe? What's my offense?
My friend, come, come, come. Give me the
What's my offense? Kí ni mo ṣe? Can you please tell me what I do?
Respect yourself, okay? And if you have anything to say, suspend it till you get to the station.
Just like that.
Okay? But whatsoever you stay here might be used against you in the court of law. So this way, this way.
Hey, Mr. Hey, Rumbe.
Kí ló ṣẹlẹ̀?
You're under arrest.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Don't worry, you are a policeman.
Yeah.
Then just surrender yourself for arrest, please. Give me that phone.
Ẹ ok, farabalẹ̀ fara bó tiẹ̀ jẹ́ pé mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ rárá, ẹ jẹ́ kí n report fún àwọn superior officer mi.
This way.
Ẹ nídìí yẹn.
Just take me away.
Ah, kí ló ń ṣe yín náà?
Way.
Ah, this way. Aláìkọ́ sùúrù.
Let's go.
Máa sínú ẹ bó ṣe wà yìí.
Ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ kàn ní kí n ká lọ láì mọ̀ bí tẹ́ ẹ mú mi lọ. Ọlọ́pàá lọkọ mi o. Ẹ̀yin ìdẹ́lẹ́ sọ pé ìka tó bá ṣẹ̀ lọ bá gé. Mi ò ṣẹ̀, ọkọ mi ò ṣẹ̀. Ah ah, ibi tó dé ló ń bẹ̀ yẹn nìyẹn. Nǹkan tó wà very important ló lọ ṣe ń bẹ̀.
Madam, inú mi dùn wípé ọlọ́pàá ló kàn yín. Ó dẹ̀ kó ti lecture yín wípé resisting arrest is an offence. So I would just advise you to cooperate with us to avoid any form of embarrassment. Ẹ jọ̀ọ́.
Tí bá sọ pé mi ò lọ ńkọ́?
Ah, ah, madam, ẹ lè sọ pé ẹ lọ. Ẹ̀yin náà rí pé wá ta wá, a ò bá ti já wa. Kò ní wà òkè kẹ́ resist wa kó má bàa mọ́ sí nǹkan tí kejì mi sọ. You can let's go, ma.
Mò ń bọ̀, ṣé mo lè mú nǹkan lókè?
Ah, no problem.
Owó ló darí ayé o, kò sótítọ́ láwùjọ. Àwọn tó mọ̀fin ni wọ́n rúfin o.
Àṣé ẹ̀yin lè pò tó wà náà àlùkàmá. Ẹ̀yin ni igi wọ́rọ́kọ́ tó ń daṣẹ́ ọlọ́pàá rú. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo iṣẹ́ tá à ń ṣe kó yọ rárá.
Tí a bá ń fi ojú ọwọ́ ṣiṣẹ́, ẹ̀yin fi ẹ̀yìn ọwọ́ dànù. Kàkà kí aráàlú máa yìn wá, èébú náà bú wa. Ó kàn dùn mí pé òfin ò fààyè gbà mí. Ó yẹ kí n fìbọn fórí ẹ̀yin méjèèjì kẹ́ tó kúrò níbí. Síbẹ̀síbẹ̀ náà, máa fojú yín rí mọ̀bọ kẹ́ tó kúrò níbí. Báwo lẹ ṣe mọ̀ pé senator gbowó wá sílé? I'm talking to you people. Báwo lẹ ṣe mọ̀ pé senator gbowó wá sílé?
Gòkè, ó ń béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ náà. Ṣèbí wọ́n ló múṣẹ́ wá fún mi? Ó dẹ̀ sọ̀rọ̀.
Kí ló dé? Kí ló fa gbó wàhálà yìí? Kí ló fa gbó òṣì? Àjọ tó lọ ṣe àtorí pé mo bára mi wí situation báyìí lọ, ọ̀gá ẹ̀ ni mo jẹ́ náà o.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, tọ́jú ọ̀gá o, àwọn ti bà wá o, tọ́jú profile ẹ̀ báyìí báyìí báyìí. Jẹ́wọ́ o, jẹ́wọ́ fún wọn o, báwo ló ṣe mọ̀ tó lọ́wọ́ ló gbéṣẹ́ wá fèmí?
Rank mate mi.
Ẹ̀gbọ́n mi, ṣe fẹ́ gbọ́?
Mò ń gbọ́rọ̀ ẹ̀.
Ṣe rí gbogbo 20 20 naira tẹ́ ẹ̀ gbà yẹn, kò lè là yín, kò dẹ̀ràn yín gan. Ẹni tó bá mọ̀ wé òun ló mọ̀ wé. Ṣe rí business tó wà lẹ̀, ₦500 million. Yes. Ẹ̀yin gbọ́, 500 million yìí ti yín là.
Ó choke mi ni.
Á choke yín. Ṣé ń gbọ́? Owó yẹn bó ṣe wà yẹn, àti kó nínú ìṣẹ́ àti òṣì nìyẹn straight down. Now, tí gbogbo dáyẹ̀ bá ti deal tán, àkọ́kọ́ lè lò fún bíi 2 months, 3 months, kò sí láòláò. But after that, kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀yin declaring, èmi dẹ̀ di forwarding yẹn straight.
Ọ̀rọ̀ ẹ̀dá, ọ̀rọ̀ ẹ̀dá, mo gbádùn ọ̀rọ̀ ẹ̀ gan, ṣùgbọ́n ohun tí ìwọ ọ̀rọ̀ tó fi rú ọ̀rọ̀ yìí lọ̀ mí ni wípé, ṣé o mọ̀ pé àwọn security personnel tó máa ń wà pẹ̀lú àwọn olóṣèlú, wọn máa ń pọ̀ gan? Ẹ jọ, tá a bá tiẹ̀ wá ráàyè wọlé, báwo la ṣe fẹ́ jẹ lọ? Bóyá kò dẹ̀ yẹ wípé àwọn máa pa ẹ́, máa para mi ló máa ń kó tì wọ́n.
Ẹ̀gbọ́n mi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀ tí wúlò fún mi báyìí, mo pẹ́ ṣe máa wúlò fún mi lọ́jọ́ iwájú.
Padà, padà, wẹ́ mi ì ṣe kí ni rí.
Ok, ẹ ti wúlò fún mi rí. Anyway, nǹkan tí mò ń sọ ni wípé mi ò lè rí kúlẹ̀ kí n sọ pé kẹ́ ẹ torí bọ̀, kò possible. Ṣọ́ọ̀ mi yẹn ṣe rí lálẹ́ lówó yẹn máa wọlé, a lè gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn náà lálẹ́ yìí ni. Kò yẹ yín? Tó bá ti di àárọ̀ ọ̀la, wọn máa ṣá ni àárín nǹkan gbà wọ́n nìyẹn. Now, ó dẹ̀ ti sure pé gbogbo èmi ni security personnel yẹn, everything has been taken care of, kò sí yẹn mọ́.
Ẹ kókó mẹ́ta ni mo dìmú náà rẹ̀.
Àkọ́kọ́?
Aláàkọ́ ni pé o ní òní rí kúnlẹ̀ kó tì mí sí.
Ẹ̀yẹn possible.
Okay. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá lọ síbẹ̀ yẹn lálẹ́, ẹ kò lè séwu, àbí?
Ọ ẹ gbàgbé.
Ìkẹta point yẹn ni pé màá di millionaire.
₦500 million. Kì í ṣọ̀rọ̀ 20 20 naira yẹn o, ẹ gbàgbé o.
Ta ni mo lè pèsè deal yìí o? Clear, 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 clear. Ama Clement.
Sir.
Mo believe pé a ní crisis kankan lórí van tá à ń gbé lọ sí operation yìí lálẹ́, àbí?
Ọkàn ti balẹ̀. Even àwọn tí wàá gan máa believe pé ọkàn yẹn mechanic shop ló wà, but ọkọ̀ tí wà ní good condition, ó wà intact.
Okay, ìyẹn ti sí nìyẹn.
Tó bá rí bẹ́ẹ̀, tíṣù bá ti pẹ́ ni ẹnìkan kì í pẹ́ ṣẹ́ mi ẹ̀ṣẹ̀ tó máa láṣẹ.
Bẹ́tẹ̀, ó dàbí pé mo rí kinní kan tẹ́yìn méjèèjì rí o. Ṣé ẹ̀yin ò wò wípé tá a bá lọ síbẹ̀ yẹn, tá a kàn gbowó, tá a pa senator yẹn àbí tá a pè ní kankan, ó lè fún wa ní wàhálà? Ẹ̀yin ìdílé lè ṣe mọ̀ pé tí ò bá kú, ó ṣeé ṣe kó máa pa àwọn ọlọ́pàá nǹkan kan, kó máa wádìí ìmọ̀ káàkiri títí wọ́n fi máa get wa. Ṣùgbọ́n tá a bá pa àbí tá a pè nìkan bẹ̀, wọ́n á silent for like 3 months.
Wow, good idea, good idea.
Ṣé ẹ ti agree ká?
Everybody tí wọ́n máa dí wa lọ́nà káwọn kúrò.
Báwo lọ̀rọ̀ bọ̀ yẹn?
Intact. Mo lọ́ta tó pọ̀.
Ṣẹ́gbọ́n mi náà ló sọ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀gbọ́n yìí ti bà ayé mi jẹ́ tán.
Ọ̀gbẹ́ni Làjà, òkè tí ẹ gbàgbé ibùsí, ó dé gbá látẹ, ó káwọ́ lórí. Sọ fún mi, báwo ni ẹ ṣe mọ̀ wípé senator ń gbowó bọ́ọ̀lù ni? Àti pé báwo lẹ ṣe mọ̀ wípé àwọn ọlọ́pàá tó ń ṣọ́ senator wọn ò ní sí ní lálẹ́ ọjọ́ tí wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ ibi yẹn?
Wọ́n báwo lẹ ṣe àkọ́kọ́? Ọwọ́ ti bà ẹ́. Aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí.
Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n tiẹ̀ ò lọ mú fóònù olóògbé tó tọ́jú ẹ̀ sílẹ̀, tí wọ́n wá lọ mú tó ta nítorí nǹkan tó fẹ́ jẹ. Àwọn aláìmọ̀dé ò bá máa jẹ àṣẹ tí wọ́n mọ̀. Ọlọ́run tó fẹ́ mú ẹ ló jẹ́ kó lọ ta fóònù yẹn. Mo fẹ́ bí ẹnì kankan. Ta ni agbódegbà yín nínú ilé yẹn?
Ọ̀nà tó dára ní ká tọ̀, torí ẹ̀ ní ká torí ọ̀làdí o. What goes around comes around. Bógún bá jẹ́ lọ́gbọ̀n á jẹ̀bọ̀, òwò ìbàjẹ́ òyìnbó borí. Bọ́ba yóò rí ẹ.
Call the case.
Olúwa mi, ẹjọ́ tó wà níwájú ilé ẹjọ́ wa lénìí ní suit number HOS/2C/2021, the state versus Níyì Fọlọ́runṣọ́ Adélàjà Babátúndé. Olúwa mi, àwọn olùjẹ́jọ́ méjèèjì wà nílé ẹjọ́ yìí.
Appearances.
Olúwa mi, I am Barrister Inaọlájí Láòyè, agbẹjọ́rò fún ìjọba.
Olúwa mi, orúkọ tèmi ni Barrister Fẹ́mi Adéwọlé. Èmi ni agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́ wọ̀nyí.
Ah, ọ̀daràn ẹyẹ tí mo sàn. Ah, ọ̀daràn wọn ràn wọ́n ń gé yín lọ́wọ́, ẹ̀ tó ń bọ̀ rùka. Ẹ kúkú ti mọ̀ yìí pé ikú lèrè ẹ̀ṣẹ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ohun tó dá èmi lójú ni wípé ẹni tí ò rà kò ní san. Agbẹjọ́rò ìjọba, kí ló ní fún wa?
Olúwa mi, tí ì bá ṣe òfin àti ìlànà ilé ẹjọ́ tó ní ká tó dá ẹjọ́, ká gbọ́ ẹjọ́ náà dáadáa, ká dẹ̀ ṣe ìwádìí, èmi ò bá ní kí ilé ẹjọ́ yìí kí wọ́n dá ẹjọ́ àwọn ọ̀daràn amòòkùnṣèkà ilé ní. Ṣùgbọ́n àwọn agbófinró wọ́n sì ń ṣe ìwádìí, àwọn ẹ̀rí díẹ̀díẹ̀ wọ́n dẹ̀ sì ń ṣúyọ. So my lord, I will like to seek for adjournment.
Tó kún fún ìkà.
My lord, on the 16th of August ọdún tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀.
Tó kún fún ènìyàn ibi o. Yeah. Ìmọ́lẹ̀ rẹ ni mo béèrè fún ọ.
Fúnṣọ́, báwo lọ̀hún?
Àǹtí mi,
Tọmọlẹ̀ sọ́kùnkùn ayé mi o.
ojú ò ṣe fi mọ̀wọ̀ ẹ̀dá o.
Bẹ́ẹ̀ni.
Inú tẹ̀dẹ̀ ń rí ó jìn ju ọ̀run lọ. Bá pàdé ní kóòtù lónìí, àwọn tí mi ò rí rí láyé mi, tí mi ò rò pé wọ́n lè ní anything láti ṣe pẹ̀lú. Ṣé wàá rí pàwámbárì ẹ̀ níyì tẹ́ bá rí bó ṣe ń wò, ṣe ló ń wò bọ̀ọ̀ bí o lè ní ìròkè. In fact, ó ti fẹ́ bá àwọn kọjá court lẹ́nu. Ọ̀bọ yẹn dájú. That guy is a criminal. Anyways, adájọ́ ti sún sitting sí 30th of next month.
Okay.
Yeah. Gbàtà lè ṣetán, ọlọ́pàá tó wà ní in charge case yẹn, ó pè mí. Ó ní tí kulé ò bá pa ni, tòde ò lè pa ni. Mi ò dẹ̀ fún time láti continue conversation yẹn because mo mọ̀ pọ́rọ̀ níyì ló fẹ́ sọ.
Sórí nǹkan o, ṣé títorí pé òun tẹ̀lé sẹ́nítọ̀ jáde, òun ni ọmọ níyì ló ṣe ṣàdúrù nǹkan tó tó ilé? Òun ló ṣe kán mi léyàn nǹkan.
That guy is cruel. That guy is wicked. Kò ní excuse, kò ní any reasons. Reason yẹn náà ni. Yes, because mo pé senator ò ṣẹ́ náà.
Èèyàn burú o. Àwọn èèyàn burú o.
Tí orúkọ mi bá wà pé èèyàn burú, wọ́n tẹ́ kọ́ máa pè níyì nìyẹn. In fact, adájọ́ sọ fáwọn ọlọ́pàá yẹn pé kó make sure pé wọ́n double security àdúgbò yìí. Kó dẹ̀ máa ṣọ́ àwọn tó bá ń jáde tó ń wọlé. Because àwọn tá a fura sí yẹn, àwọn criminals tó wà ń bẹ̀ yẹn, àwọn tó kù wọn, wọ́n lè fẹ́ wá ṣe nǹkan tí ò dá ń bí. Àbí kó fẹ́ kidnap ẹnìkan láti fi ṣe exchange fún àwọn tí wọ́n tó wà lẹ́wọ̀n.
Fúnṣọ́, jẹ́ á máa lọ sọ́dọ̀ bàbá mi.
Nànà tó yẹn, àwọn náà ò ní wá. Ṣé àwọn pọ́kùnrin, wọ́n ti mọ̀ pọ́kùnrin lèmi, wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò ní wá.
Ó dáa tó bá sọ bẹ́ẹ̀ ń gbà náà.
Wọn ò ní wá, wọn ò ní wá.
Ilé làṣẹ ń gbé. Èdùmàrè gbà wá lọ́wọ́
Báwo ni? Báwo ni? Kí ló bá bọ̀?
Òótọ́ ni o, àgbà máa ti kú.
Ń gbọ́, ṣé mọ́tò ló pa?
Mọ́tò kẹ̀, mọ́tò kan ló pa àgbà máa. Ìbọn náà fi pa àgbà máa. Ìṣojú mi báyìí ló ṣe táwọn ọlọ́pàá tán fi ń gbòkú ẹ̀ lọ, wọ́n ṣe ti dòkú ìjọba.
Nǹkan ti dé, wàhálà ti wòlú, àwọn ẹgbẹ́ alátakò ti gbọ̀nà ìbùrú yọ sí wa.
Ẹ̀mí o, ah, ó lágbára àgbà máa. Kò tẹ̀ tí ì yé mi kátà fẹ́ ṣe.
Alátakò àbí kí nǹkan tẹ́ ń bá mi sọ? Ṣé kìí ṣe ẹ̀yin lẹni ibi tó wà ní òkùnkùn tó ń tàpá sínú mọ́lẹ̀?
Ọkọ ọlọ́pàá, kí ni gbogbo ohun tẹ́ ń sọ ìgan náà? Mo wà láhàámọ́ yín bí ẹ wá ní mo ń ta fàṣínú ẹ, ṣé mo kú òun bí ni? Ẹrù tẹ́ ń sọ dáadáa o.
Ẹ gbé gbogbo ẹni ń jákè.
Èmi.
Gbogbo àwọn sàbẹ tẹ̀ ń ránṣẹ́ ibi nǹkan.
Sàbẹ, ṣé mo jáná bí ni àbẹ̀wò tó ń gbọ́sẹ̀?
Ṣe jáná bí ni? Ṣe rò bí nǹkan àmọ́ pé làjà ara àwọn sàbẹ yín ni?
Làjà, làjà, ta ni jẹ́ làjà?
Ó ti jẹ́wọ́ fún wa.
Pé kí ni?
Nítorí pé ẹ rí pé senior man nìkan ló ní ẹ̀rí tó péye lọ́wọ́ tá a lè fi persecute yín, tí ẹ lè fi ṣekú pa.
Ọkọ̀ ọlọ́pàá, ẹ dákun, ṣé bí mo ṣe wà láhàámọ́ yín, ṣé mo ní Gmail ikú lọ ni? Ṣé mi mo ránṣẹ́ sí SM pé kúkú ọ̀pá ni? Mo wà láhàámọ́ yín bí ẹ wá ní mo tún pa SM ta àti ẹ̀gbọ́n senator tó ti kú kí n tó débí. SM jọ́ àti kù ṣé mi ni mo bọ́ ta tí mo lọ pa ni?
Nítorí ẹni tẹ́ ẹ gbé lọ́wọ́ tẹ́ fẹ́ kó jẹ gómìnà, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé alátakò yín òun ní senior man. Ṣùgbọ́n tó kàn ń dùn mí náà ọ̀rọ̀ yín ni pé tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó jẹ́wọ́, èmi gangan as the IP of the case máa make sure pé mo sin yín débi tẹ́rọ tì ní báyìí.
Lórí ìkíni, ẹ dákun, kí ló tẹ̀ ń ṣe báyìí ná? Kí tẹ̀ ń ṣe báyìí ná? Mo wà láhàámọ́ ẹni mo pa lágbájá, mo padà mọ̀ ṣé mi náà wà ní mo pààyàn bá ní? Ṣé mo jẹ́ kú ni?
Ẹ wo, kí ló tẹ̀ ń fún wa ní gbọ́ dídí sanná?
Lọ́nà wo?
Ẹ sọ òótọ́ fún wa, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yìí.
Kí lẹ fẹ́ kí n sọ? Ṣé fẹ́ kí n máa parọ́ mọ́ra mi ni? Ṣé fẹ́ kí n máa parọ́ mọ́ra mi ni?
Kò burú. Tí ọwọ́ ìyá bá tẹ làjà dáadáa, ó máa jẹ́wọ́ gbogbo nǹkan tẹ́jọ́ ní ní kọ̀rọ̀.
Làjà, làjà kan náà.
Officer, return this man.
Get up.
Ọ̀dà, mo ti gbọ́.
Owó máa tán. Irọ́ ni dáná wú ẹ.
Ọ̀rọ̀gọ̀ askora skora
Bá a dúró fún kọ́sítọ́mà. Bá a dúró fún kọ́sítọ́mà. Bá a dúró fún kọ́sítọ́mà.
Ọ wà lọ sọ́dọ̀ àwọn ìyá mi, obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà.
Kí ni odù tí àwa ìyá tí a bá wá sílé ayé?
Ẹlẹ́fẹ́ wa máa dá ọmọ aráyé lóró.
Afẹ́fẹ́ lẹ́lẹ́gbẹ̀rí òkun, ọ̀rẹ́ gbé o.
Èní òun ló ráyè mọ́.
Wá, mi ò bá tí ẹ wá sóko yìí o, tó bá lọ forí kọ́ ni òní bọ́ lọ́wọ́ ẹni last last o.
Kò sówó kankan.
Ẹ̀mí pé nǹkan tẹ́ ń sọ yìí real ni.
Akíntọ́ládé.
Aládé ìjọ̀gbọ́n wọ̀lú.
Akínkákin tó bá jẹ́ máa kápá akin.
Atakóró orúkọ tí a pè fún òjijì, orúkọ tí a pàṣẹ ọ̀rọ̀.
Ìwọ.
Olóǹtóró ọmọ àjà lọ́run, orúkọ tí a pa àsán àtìgèdè. Àṣẹ náà ni iná fi jó, àṣẹ òrùn lóòrùn fi ràn. Bá a bá lanú àdán, àdán á jáde. Apáyọ̀ tọ̀gẹ̀dẹ̀, apáyọ̀ tìrèké. Jáde.
Òkígbẹ́ làkúdá ni àbáwọn àdá àbí ọkọ̀ àbí káàtì ẹ̀wọ̀ pé bóyá onílẹ́bẹ̀ ni àwọn lẹ́bí oníwò tó jẹ́ pé kò sóògùn téèyàn lè kó òwúrọ̀ àwọn tó jẹ́ pé tá a bá fún wọn báyìí yóò gé orí wọn dànù ni.
Ṣé mo mọ̀ ẹ́ rí? Àbí mo mọ ìran ẹ rí? Tí ó yẹ pé ojoojúmọ́ ló máa wá sí iwájú ilé mi, wàá máa pariwo pé òun wà nǹkan bí nǹkan ẹ wo ni mo jẹ́.
Àkọ́bí èṣù, mo tún délé ní o. Ọ̀pẹ́lẹ́kún sunkún, jẹ́lu ó pẹ̀lẹ́kùn, ẹlẹ́kùn sunkún, yàrá òye máa ṣẹ̀jẹ̀.
Wọ́n gán tàwọn tí ń ṣe ríṣùà.
Ẹ ẹ sì mímú lóòótọ́, àmọ́ ń ṣe ríṣùà.
Wà nálà.
Ńlá bàbá ńlá yóò lè sọ pé kí n máa wọ bẹ̀. Èṣù ọ̀dàrà gan ò lè sọ pé kí èmi máa wọ bẹ̀, nítorí pé èṣù ọ̀dàrà gan ló rán mi. Àmọ́ ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe kí ni o, tó bá fẹ́ stop mi lọ́nà, òògùn máa fẹ̀jẹ̀ nù wẹ̀.
Sẹ́yìn lè jẹ́ ń sọ yín dẹ̀ díẹ̀, ń sọ yín dẹ̀ yàn padà. Ẹ mo fẹ́ kí ẹ mọ̀ pé ògùn wa ẹ jẹ́ ń sọ yín dẹ̀ díẹ̀.
Láti bóun ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo jíjẹ mímu òun o, kí n mọ̀ gbé e wá fúnra mi lọ́jọ́ tóun ní mọ̀ gbé e wá.
Lágbára.
Àyọ̀kẹ́ alábàárín mi, ilẹ̀kẹ̀ àlàáfíà rere mo mọ̀ kó wá gbà lọ́wọ́ mi.
Èmi gangan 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 làkọ́ bí èṣù.
Ẹ ló àfàrà. Ẹ máa débẹ̀ yẹn sìn, mẹ́ta ni mo fẹ́ o. Máa débẹ̀ yẹn sìn.
Samuel tó kó lè Samuel náà lọ́wọ́, ṣé wàá bí mi ò ti wá wá ẹ̀kẹ́ báyìí?
Wàá bí wàá wá kan.
Surrender yourself. Handcuff the idiot.
Jọ má crazy sin, má stress wa jọ easily.
Dá mi lóhùn.
Ènìyàn burú.
Yeah, move.
Wọ́n lè pọkun mẹ́kàn fún ni mú yẹ. Ènìyàn ò ṣe é gbára lé o yẹ. Wọ́n lè ṣe ní ní jàǹbá láìrò tẹ́lẹ̀.
Ìgbẹ́jọ́ kejì ni. And since my learned colleague is insisting that the accused are victims of circumstance, máa fẹ́ràn láti pe àkíyèsí ilé ẹjọ́ yìí sí nǹkan kan. Olúwa mi, téèyàn ò bá rìnrìnkurìn, wọn ní fìlọ̀kulọ̀ lọ. Ọ̀rọ̀ ẹnu, ìwà àti ìṣe ọ̀pọ̀lọpọ̀ ló sọ wọ́n di èrò ẹ̀wọ̀n lénìí. Ẹ ká tó kúrò níbí lénìí, Olúwa mi, máa fẹ́ sọ fún ilé ẹjọ́ yìí pé Sẹ́nitọ́ Adéríbigbé tí gbogbo èèyàn rò pé ó ti kú, kò kú o. Bẹ́ẹ̀ni, wọ́n kàn wà ní ipò àìlera díẹ̀ ni wọ́n ṣe lè wà níbí lénìí. Ẹni tí wọ́n rò pé ó ti kú, aṣọ funfun ló fi ránṣẹ́.
Hello. Orúkọ tèmi ni Senator Adéríbigbé Àkànní. Oh yes, I am alive. God has saved my life. Mo wà láàyè, mo dẹ̀ wà ní ààyè tó dáa. Ntí ó kàn máa dùn mọ́ mi nínú, tó dẹ̀ máa dùn mọ́ gbogbo èèyàn nínú ni pé àwọn tí wọ́n tó mọ̀ ń pa bí wọ́n ṣe wá nílé, gbogbo ohun tó ṣẹlẹ̀, bí wọ́n ṣe yìnbọn fún mi, kan face consequence. Yes, kan try wọn ní court.
Olúwa mi, lẹ́yìn ìgbà tí a ti gbọ́ gbogbo àwọn ẹlẹ́rìí, máa fẹ́ rọ ilé ẹjọ́ kí wọ́n fi páńpẹ́ òfin kí wọ́n fi gbé Ọ̀gbẹ́ni Fúnṣọ́ Mátàgbàmọ́lẹ̀.
Inú ẹ̀ tí a jìn ojú ọ̀run lọ. Ikú tó ń pa ni ló ń bá ní gbé. You can't even trust no one.
Bàbá, nǹkan tí mo rántí mọ̀ ò ju bí wọ́n ṣe kọjú ìbọn sí mi tán yìí. Torí pé kí n tó dé hospital ti dòkú. Àmọ́ Ọlọ́run ọba ṣèkánmọ́ kù tó lè sọ òkú dàláyè. Tó ní ká kanlẹ̀kùn, òun á ṣí. Ká béèrè, òun á fúnni. Ló jẹ́ kí n di alààyè.
Ẹ jẹ́ gba àdúrà. Sẹ́nitọ́ Adéríbigbé kò gbúdọ̀ kú, kò gbúdọ̀ rógun ọ̀tá. Ẹ gba àdúrà. Nǹkan Jésù, ọmọ àti ọlọ́run wa, ọlọ́run ayé, Ọlọ́run ọmọládé.
Agbára ńlá orúkọ Jésù, ẹ̀mí mọ́ Sẹ́nitọ́ Adéríbigbé kò gbúdọ̀ kú. Olúwa dáwọ́lé Dr. Jesus, ẹ wòsàn. Ọlọ́run Mósè Orímọládé, ẹ sọ̀kalẹ̀, ẹ wòsàn Dr. Jesus, ẹ̀mí mẹ́ dáwọ́lé Sẹ́nitọ́ Adéríbigbé. Ọlọ́run ẹ̀mí mọ́ kò gbúdọ̀ kú. Olúwa ẹ wòsàn. Olúwa gbàdúrà ṣẹ́gun, Olúwa ẹ ṣẹ́gun fún un.
Ọlọ́run ayé, Ọlọ́run ọmọládé, Ọlọ́run Sẹ́nitọ́ Adéríbigbé kò gbúdọ̀ kú. Sẹ́nitọ́ Adéríbigbé kò gbúdọ̀ kú. Kankan kò gbúdọ̀ ṣe. Sẹ́nitọ́ Adéríbigbé kò gbúdọ̀ kú. Ògo ìdílé ni kò gbúdọ̀ kú. Orúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún.
Nǹkan kan tí mo fẹ́ ṣe, mo fẹ́ rí Commissioner of Police, torí ọ̀rọ̀ kan wà lọ́kàn mi tí mo fẹ́ sọ, and adéhùn mi tí wọ́n náà bá lè wà mẹ́.
Yes, sir.
No, let me see the CP first.
Ẹ jẹ́ kí n wo bí àwọn lè get through sí wọn.
Òjijì ẹnìkan bá jẹ́ ní òye
ACP, I appreciate the fact that you are here. Inú mi dùn gan. Ọlọ́run á pọ́n yín náà lé. Thanks for coming, ACP.
Ah, no.
I really appreciate the fact pé mo send for me and almost immediately you are here.
A ń láti lè serve yín better torí n tá à ń gba salary fún ni ká máa serve yín àyàn aráàlú, àbí?
I really appreciate that. Ṣé rí pàtàkì ọ̀rọ̀ tí mo invite yín fún ni pé mo fẹ́ ká tó for me. Oh yes. Mo fẹ́ mọ ẹni à ń sá fún. Mo fẹ́ mọ ẹni à ń dúró dè. Mo fẹ́ mọ ọ̀tá, mo fẹ́ mọ ọ̀rẹ́. Tí a bá ti wá ń ṣe investigation yẹn lọ sá mà, mo fẹ́ ká fura sí ẹni tó yẹ ká fura sí. Mo dẹ̀ fẹ́ ká fìyà jẹ ẹni tó bá yẹ ká fìyà jẹ.
Senator, ṣé ẹ fi pé bóyá ká fly out fún ìtọ́jú tó péye? Because eléyìí tẹ̀ ń sọ sí kò yé mi sà.
Actually, it's a very good suggestion, but èmi rò pé tá a bá ní ká fly me out nílé, ó gbàgbọ́ pé ó máa mú fura dání. Yeah. Let me just be here.
That's another good point.
I'm okay here.
That's another good point.
That's it.
Yeah.
Okay. Anyway, Ọlọ́run á mú yín lára dá sà. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dá, kedere ló máa jẹ́ níwájú Ọlọ́run.
I trust this.
Distinguished, mo ń fi àsìkò yìí dá yín lójú wípé màá pe àwọn boys mi tó wà ní charge case yẹn, wọ́n á ṣe iṣẹ́ yẹn bó ṣe yẹ kí wọ́n ṣe. A dẹ̀ fi ń dá yín lójú wípé gbogbo ẹnikẹ́ni tó bá involve nínú nǹkan yẹn, wọ́n máa arrest. Màá fún wọn ní ultimatum ìgbà tí iṣẹ́ yẹn ń láti ready. Bó ṣe wù kí ẹni yẹn súnmọ́ yín tàbí jìnnà sí yín tó, wọ́n máa mú un. Ẹ fọkàn balẹ̀.
Ọ̀rẹ́ dání kò ṣe pọ́n.
Ẹ pẹ̀lẹ́ sà. Yes, sir.
Ìwà ẹ̀dá burú ṣe
Bí mo ṣe rìnrìn àjò yẹn nìyẹn o.
Ẹni àbínibí
Àmọ́ nǹkan tó wá dùn mí jù, tó jẹ́ ìyàlẹ́nu, tó tún wá dùn mí ni pé gbogbo ọ̀rọ̀ yìí, orí Fúnṣọ́ ló dálé. Fúnṣọ́, Fúnṣọ́, Fúnṣọ́ tó jẹ́ pé kí a má bàa jẹ́ lọ́jọ́ iwájú ni mo ṣe fàmọ́ra, tí mo fàmọ́ra dáadáa kó lè understand nǹkan tá à ń ṣe ń bí. Ah, Níyì tó ń bá mi ṣiṣẹ́ kò ṣe mí, àmọ́ fúnra mi ni mo yọ bọ́ yẹn kúrò tí mo fi Fúnṣọ́ dípò ẹ̀, torí wọ́n ní òòṣà tá a bá ń bọ̀, tá a bá fi hàn ọmọ ẹni, irú òòṣà bẹ́ẹ̀ ìpẹ́ parun.
Ìpẹ́ parun kárí.
Mo ṣe wọ mọ́ra pé kó máa wo gbogbo bá ṣe ń ṣe nídìí òṣèlú, kó máa kọ́rọ̀ náà máa yé òun pé tó bá dẹ̀ yá, màá kàn kówó kan fún ni, òun náà máa dáwó nu ẹgbẹ́, á máa fún wọn, á máa dáwó, á máa dáwó. Ṣé rí tí wọn bá ti ń ṣe bẹ́ẹ̀, kò ní pẹ́, kò ní jìnnà tó máa fi ipò lọ òun náà tó náà di nǹkan kan.
Ẹ wo, àná mi.
Sir.
Ẹ má làágùn jẹ̀nà, ẹ ti gbìyànjú tiyín. Ṣe rí ọmọ tó bá ní ọmọ garawa lòun ẹ station ní straight, bó bá sì jẹ́ pé ẹ̀wọ̀n lọ́rọ̀ ẹ jẹ mọ́, ẹ fi sùúrù jù sọ́gbẹ́ ẹ̀wọ̀n kọ́ máa bá yẹ ẹ lọ́nbẹ̀. Ṣẹ́rú ẹ ṣe ń wò mí, n ò ní gbèsè yẹn nìkan kan, n ò sì ní fi púpọ̀ yọ. Kódà òun ò ní ẹ̀bẹ̀ kankan tí wọ́n bẹ̀. Bó bá jẹ́ pé ikú lọ́rọ̀ rẹ̀ jẹ mọ́, kọ́ máa bá lọ kọ̀ǹkọ̀sọ̀ mọ́ bẹ́ẹ̀ lùbọ́n sọ ńtọ́jẹ́ ló yọ. Sẹ́rí nínú ìran tèmi, kò sí irú ẹ̀, kò tí ì sí irú ẹ̀, kò ní sí láéláé. Tiẹ̀ náà ni mo rí kó sì máa bá yìí. Gbogbo àwọn ọmọ kìlọ̀ fáwọn ọmọ yìí, àwọn ọmọ mi ń lo náà ń gbọ́ yìí.
Ẹ̀yin ọmọ yìí, bẹ́ẹ̀ bá rí kéré, ẹ jẹ kéré. Bẹ́ẹ̀ bá rí wọ́ọ̀mù, ẹ jẹ wọ́ọ̀mù. Bẹ́ẹ̀ bá wá rí nǹkan kan jẹ, ẹ dákun délẹ̀ máa bórun lọ, ó sì wánu. Àwọn ọmọ tó bá ní orúkọ tí bàbá àtìyá ọ̀sọ́ mi, wọ́n sọ mi báyìí pé kú lọ́rọ̀ ẹ̀jẹ̀ mọ́ kọ́ máa bá lọ ntọ́ jẹ́ lójú ọkàn mi. Ẹ ti gbìyànjú gbogbo dé ẹ̀ ṣe fún yàn padà lẹ́ ti ṣe. Ẹ jẹ̀bi, kò sí wàhálà kankan fún yín, kò sí wàhálà fún yín o.
Kí ló bá dé gbogbo rádaràda pálapàla yìí? Kí ló bá Fúnṣọ́ débẹ̀? Ṣé school tó lọ, ẹgbẹ́kẹ́gbẹ́ ló lọ kọ́ mbẹ̀ ni? Ẹni a máa gbójú òkun ló máa wá jẹ ní àgbà o.
Kò jọ o.
Ara tí mo máa sọ.
Kò jọ o.
Ó ti ń yé wọn náà báyìí.
Sáré látọ̀rọ̀ kan. Bá tiẹ̀ jẹ́ àmọ́ ẹ̀yẹ òye.
Ojú kòkòrò àti màrí màjàgbá òun ló sún mi débi tí mo wà. Àtìgbà tí mo ti wà ní kékeré ni mo ti ní ìpinnu pé mo gbọ́dọ̀ lówó láyé mi. Mi ò like ibi tó bí mi sí. Bí kí n jọmọ olówó, n jọmọ ọlọ́lá, n jọmọ Dangote, Abadeleke, Bọ́tẹ̀dọ́lá, kí wọ́n á ná ọlá. Ó ṣe wù mí nìyẹn. Wọ́n tí mo dẹ̀ wọlé ìwé gíga, èrò burúkú bẹ̀rẹ̀ sí ní wá sí mi lọ́kàn. Bá a ṣe ṣetán àgùnbánirọ̀ nílàjà, ọ̀rẹ́ mi pè mí pé, "Fúnṣọ́, kí ni way out? Báwo ni ọjọ́ ọ̀la wa ṣe máa rí? Kí lọ́nà àbáyọ?" Ó ní ẹ̀gbọ́n òun ọlọ́pàá ni, kò tí ì rí nǹkan jájẹ́. Even little tó ní gan kò náwó ẹ̀, kò ń ṣe ẹ̀ pẹ̀lú family. Èmi náà dẹ̀ wo ibi tí mo ti ń bọ̀ lóòótọ́. Ṣé bàbá mi tó jẹ́ pé ọkọ àǹtí mi náà làwọn gbójúlé, ṣáwọn ni mo fẹ́ padà sọ́dọ̀ ẹ̀? Ìgbà yẹn ládẹ̀wò bí òkè, a ní láti draw out map bí plan wa ṣe máa rí.
Ah, ọ̀rẹ́ mi, mi ò tí ì rí ọkọ rò nípa ọjọ́ ọ̀la wa yẹn náà. Àtọ́ àmọ́ nǹkan tó ṣùọ̀ fún mi jù, tó dá mi lójú, òní wípé a lè padà sínú ìṣẹ́ àti òṣì yẹn mọ́. Kò possible, I tell you.
Nǹkan kan tí ń wá sí mi lọ́kàn lélẹ̀.
Kí ni ẹ̀?
Làjà. Tí èmi àti ẹ bá plan pé wọ́n kidnap wa ńkọ́?
Fúnṣọ́, tó bá kidnap wọ́n better. Báwo ni ṣe máa kidnap àwọn méjèèjì? Èmi ò léèyàn, mi ò léèyàn tó máa gbà mí.
Mo fi ní kọ́ kidnap èmi nìkan.
Wo wọ́n má tẹ̀ gbé àwọn má gbé yẹn wá náà. Kọ́ kidnap wọ́n sì better.
Actually, mo ti ẹ̀ ń bẹ́ ṣeré.
Àwọn better.
But then, irú ọjọ́ tá a bá ń lọ lé yẹn, wáyé tó jẹ́ pé òkàn ó pé a máa kàn sọ pé bí a mo fẹ́ tọ̀ àbí mo wà ń bì kan táwọn èèyàn máa wà àbí táǹtí mi wà tó jẹ́ pé wọ́n kàn tiẹ̀ máa lè believe wa small. Àwọn boys tó bá dẹ̀ organize, wọ́n máa ti fi kíní bojú, wọ́n á dẹ̀ kidnap wa. Meanwhile, ọkọ àǹtí mi ó fẹ́ràn àǹtí mi, àǹtí mi rẹ̀ kò lè fi mí ṣeré, ẹ̀yin lójú ẹ̀ ni mo jẹ́, torí àwa méjì ní lọ́wọ́ bàbá mi. So gbogbo nǹkan tá a bá fún òun àtọkọ ẹ̀, wọ́n máa jẹ́ foreman tá a bá fún wọn. In fact, a máa bẹ̀rẹ̀ láti bí 70 million ni, àwọn náà máa price, wọ́n máa fẹ́ negotiate. So worst come to worst, a máa rí 20 million. Tá a bá dẹ̀ rí 20 million, Lajà, á kú lórí now. You are very intelligent now.
Fúnṣọ́, orí ẹ ti máa ń pé jù.
Ọmọ ọpọlọ mi ń jà gidi ni.
Ọ̀rọ̀ ló sọ o.
Ọlọ́run, Ọlọ́run, I'm telling you.
20 million àbí èlò pé?
20 million, I'm telling you.
Ẹ dùnà, àwọn boys tá a máa lò, báwo la ṣe fẹ́ rí wọn?
Ẹ wọ́n wọ́ ẹ̀ ló yẹ kí n ti bèrè, ṣé wọn pé wọ́n mú àwọn boys jàgídíjàgan yẹn díẹ̀, ó súnmọ́ wọn díẹ̀ jù mí lọ.
Tó wá sọ mí di tout ni.
Mi ò sọ bẹ́ẹ̀, come on, I'm just saying. Kó tó bá jọun la máa fi ń wò ó now.
Ṣé mi wá ni o?
I'm not saying that, mo kàn ní o láwọn boys, o láwọn boys.
Ọlọ́run mi, ah, Fúnṣọ́, ṣé wípé ìwọ ló dá ọgbọ́n kọ́gbọ́n? So gbogbo wàhálà tí mò ń sá sókè sí, mò ń sá sódò, àṣé wọ́n ló lẹ́jọ́ plan ẹ̀, ẹ̀yin lẹ́jọ́ lé, ah ah, Fúnṣọ́.
Sir, mo ní ìbéèrè kan fara Thank you, sir.
Go ahead.
Ẹ jọ̀ọ́, kí ni ìdí ẹ̀gbọ́n wọn tẹ́ ṣe wá ní kọ́nà pa senator? Àti pé báwo lọ̀rọ̀ owó ṣe jẹ́?
Ìgbà tí wọ́n gbà mí sílẹ̀ tán, Tádélé, I was expecting my sister to say, Kí bóyá Canada ló fẹ́ lọ ní o, or America, or ẹ gba owó yìí, dá business sílẹ̀. But rather, PA àti bodyguard, ládùúrú ìwé tí mo kà ló fi ń lọ mi.
A kú yíyọ Ọlọ́run, àbúrò mi.
Ṣe ma. Àǹtí mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àwọn òbí wa.
Ọlọ́run ṣeun.
Ó dáa kéèyàn máa fojú sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ lára òde èèyàn.
Bẹ́ẹ̀.
Ẹ imagine pé mi ò kàn lọ dira. Pé gbogbo àwọn nǹkan tí daddy máa ń ṣe fáwọn àlejò ńgbà yẹn, mi ò fojú sí, mi ò máa ń ṣe fúnra mi.
Kí làbá ti máa wí?
Tẹ́ bá mọ nǹkan táwọn guys yẹn fojú mi rí. Ó tó stage kan, wọ́n ti ṣá mi ládàá, wọ́n ti yìnbọn, kò wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́gùn, wọ́n gún, kò wọlé, as in ìyà jẹ ọ̀tá mi. Ẹ wá imagine pé mi ò ní gbogbo nǹkan, mi ò ní gbogbo kíní yẹn lára. Nǹkan tá à ń sọ kọ́ ló máa sọ náà.
Bẹ́ẹ̀ni, a dúpẹ́ fọlọ́. Ṣorí nǹkan tí mo wá tiẹ̀ wá pè é fún, ṣe sí yẹ ìwọ àti ọkọ mi, ẹjọ́ máa máa jáde ní báyìí. Bẹ́ẹ̀ni, gbogbo ibi tó bá ń lọ, ẹjọ́ máa máa lọ ni. Ṣe sí yẹ, ìwọ ló máa di PA, ìwọ ló máa di bodyguard. Tó bá tiẹ̀ wá lẹ́nì kankan tó fẹ́ ṣe nǹkan kan sí bí nǹkan láburú, ṣó sì yẹ wò wà lè bá mi dúró digbí. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Bíi pé ibi tẹ́ ń lọ ó ti yé mi. Since táwọn ò láfòràn, wọn ò lákàbá, wọn ò lókìgbẹ́, láyẹta. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe wọ́n, since tèmi ti ní gbogbo kinní yẹn lára, èmi á kò máa fara gbá ni.
Àbúrò mi, ó ti já jù, ó ti já jù. Ṣé o mọ̀ yín pé òun kò nígbàgbọ́ nínú gbogbo nǹkan tá à ń lò yìí? Ó dẹ̀ wọ́n pójú lálá kan fi ń ṣọ́rí. Tí ìwọ bá ti wà ń bẹ̀, Wo àwo ọkàn mi á balẹ̀.
èmi kàn máa fara gbá ni.
Ṣọ́rọ̀ mi yé ẹ?
Ìyẹn náà dẹ̀ ti dà. Ìyẹn ṣe wọ́n máa fún mi lówó? Owó ní tèmi o. Ṣe mọ̀ pé nísìnyí mo ti fẹ́ ṣe driver, mo fẹ́ ṣe bodyguard, mo máa tún ṣe PA. In fact, mo ti ṣe everything.
Fún iṣẹ́ ojú nǹkan mọ̀ ọ̀lẹ̀ ó ń dájọ́ gbogbo eléyìí tí gbogbo aráàlú dá jọ, ta ló fẹ́ kú? Àtowó mi, àtowó ọkọ mi, ta ló ní? Ṣèbí tí ẹ ní.
Ẹ kò sí wàhálà. Tẹ́ bá ti sọ fẹ́ ń gbà yẹn pé gbogbo owó tó wá tó yẹ pé gbogbo tó wà lẹ́yìn mi mo ní.
Kò sí wàhálà, kò sí wàhálà, àbúrò mi. Wo nǹkan tí mo ní kí n sọ fún All right.
ẹ. Ṣé gan ma. Ẹ ṣé ma.
Yeah.
Ó dàárọ̀ ma.
Ó dàárọ̀.
Ẹ ṣé gan ma.
Ọ̀rẹ́ dání kò ṣe pọ́n. Ìwà ẹ̀dá burú.
Ẹ mo ṣe fẹ́ sáré ní kí n fọ́ náà ni.
Má wọrí, ẹ fún ọ lọ.
Ah, ṣé ẹ fẹ́ jáde ni?
Ara mi fẹ́ wọlé, ẹ fún mi kíjà rẹ.
Ẹ̀yin náà ìgbà ẹ̀yin náà lẹ ní kí báyìí fọ̀, mo dẹ̀ ní kí sáré.
Ilé lẹṣin ní ń gbé. Inú ilé lọ̀tá wà.
Ẹ rọra o, ẹ rọra.
Ilé lẹṣin ní ń gbé. Èdùmàrè gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ní ìta ọ̀ṣọ́. Ọba òkè gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ní ìta ọ̀ṣọ́.
Sórí deal tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Inú ilé.
Kò sí àní àní kankan, kò sí ọ̀nà àbájá kankan fún un. Tá a bá rí i ṣe tó lọ bó ṣe yẹ kó lọ. Àti tó ṣe mọ́. Tá a bá ya wèrè, tá a dẹ̀ mọ nǹkan tá à ń ṣe. Yes.
Lónà já mi tán.
Good. Sórí tó bá di ọ̀túnla, èmi àti senator a fẹ́ lọ gbé over ₦500 million wá sí ilé wọn. Yes. Why imagine kó jẹ́ pé 500 million wà láàrin èmi àti ẹ̀ tá a ní access sí. Meanwhile, owó tá à ń sọ yìí náà, owó jẹ́ ká débẹ̀ àbí kí ló tiẹ̀ ń pè é, owó kan tó lè account fún, owó tó máa ń pín tẹ́lẹ̀ ṣan bá ti ń bọ̀ ni. So tówó yẹn kó bá sọnù, wọ́n máa wá míì ni. Do you get?
Bọ̀ o rò wípé irú àwọn èèyàn báyìí ò ṣe wọlé tọ̀ lọ bẹ́ẹ̀ yẹn? Àwọn ayé ni wọ́n ti di ayé. Àkàndé dédé wọlé lọ bá wọn bẹ́ẹ̀ yẹn.
Làjà ojú ò ló máa fi ń wò mí náà. Báyìí tó máa ń sọ̀rọ̀ bí kinní báyìí. Eh? At least always think before you. O believe pé irú èmi báyìí ń sìn, nǹkan tó ń sọ fún mi ń sìn pé mi ò ronú nìyẹn.
Mi ì sọ bẹ́ẹ̀.
Nǹkan tó ń sọ nìyẹn náà.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ lẹ́nu. Normally kò yẹ kí n sọ fún ẹ torí kò yẹ kó mọ̀.
Ìbọ̀rẹ̀ mi nìyẹn.
Senator Fúyẹ́. Yes. In fact, let me be very sincere with you right now. Báyìí. Tí n bá ní senator ibi báyìí lọ́nà wa, kò sọ náà bí ó máa tẹ̀lé mi.
Irọ́ ni o.
Lọ lẹ́yìn Ọlọ́run báyìí.
Èmi mo tún kù fún senator. Nǹkan tí mo bá ti sọ pé kò ṣe ló máa ṣe. Nǹkan tèmi nídìí lọ́wọ́ ẹ̀, ìbọn tá a máa lò àtàwọn boys tó mọ̀ pé wọ́n ní secret wọn, ẹni wọ́n máa bò, wọn ò ní dárúkọ wa, kò ní implicate wa. Ìwọ kò organize àwọn boys, ó tán.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, kò le. Ebo mọ ẹ̀gbọ́n Gòkè náà.
Gòkè.
Jẹ́ kí n ti ọ̀rọ̀ yẹn bọ̀ wọ́n lára.
Oh, ẹ̀gbọ́n kan náà tó ẹ̀gbọ́n ẹnu wọn máa bò ṣá.
Ẹnu ẹ̀ bò. Ó bò tán. Tell you.
Mi ò fẹ́ ní tó máa implicate mi.
Gbàgbé, gbàgbé.
Ẹ tó bá ti jẹ́ báyìí, sọ fún wọn organize àwọn boys, but ó kù kankan.
Èwo tún ni?
Tá bá ti wá agree. Lájà. Lájà.
Ọ̀rẹ́.
Igi gogoro má gún mi lójú, àwọn àgbàlagbà ní àtòkèrè ni wọ́n máa ti ń wò.
Àdọ́jẹ.
Mo mọ̀ ẹ́, ọ̀rẹ́ mi, ìwọ náà dẹ̀ mọ̀ mi.
Àmọ́ra.
Ẹ sórí irú situation báyìí, a máa ní láti múlẹ̀ kí n lè trust ẹ. Yes.
Fúnṣọ́.
Ẹ Ẹ Owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́.
Fúnṣọ́. Ọ̀rẹ́ mi ní ẹ̀ náà. Aṣọ ò mọ̀ mi tẹ́lẹ̀.
Mo mọ̀ ẹ́ Lájà, ìwọ náà dẹ̀ mọ̀ mi. Àmọ́ra wa.
Ẹ kò sí wàhálà. Tó bá yẹ pé yẹn ni lọ́kàn á fi balẹ̀. Mo ready láti ṣe
fún ẹ. Ó máa ṣe, ó máa ṣe. In fact, kó jẹ́ bàbá Fúnṣọ́, ó máa búra fún mi.
Ó ti láìkó.
Ọmọ mi ò ní, ó máa búra. O dẹ̀ ní dárúkọ mi tẹ́ni tí n bá ṣẹlẹ̀. Mi ò mọ̀ ẹ́ rí, I don't know you.
Lájà. Fúnṣọ́.
Lájà.
Fúnṣọ́.
Lájà.
Fúnṣọ́.
Ó dìmúlẹ̀ o.
Ó dìmúlẹ̀.
Ó dìmúlẹ̀ o.
Ó dìmúlẹ̀.
Ó dìmúlẹ̀ o.
Ó dìmúlẹ̀.
Ohun kan náà.
La gbé ń ké.
Ohun kan náà.
Làlùkò ń fọ̀.
Odídẹrẹ́ nìkan.
Ní kété ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà.
Ó dàjọ́lá.
Ó dàjọ́lá.
Ah!
Inú mà níkà o, èèyàn ṣòro.
Inú máa jìn ó, inú máa jìn ó.
Ṣé ẹ rò wípé gbogbo eré tí ajá bá fi 20 ọdún sá, irin fàájì ní fẹ́ ṣe? Ọlọ́pàá máa ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe. Wọ́n á dẹ̀ rí ìdí òdodo, wọ́n á dẹ̀ dì mú, wọ́n á dẹ̀ gbé jáde. Kò kí ń yé yín. Ẹ wá mú ọgbọ́n tí ò tó ẹyọ kan, ẹ pín sọ́nà 10. Gbogbo eré tó sá, gbogbo ọgbọ́n tó dá, gbogbo ohun tó fẹ́ dà, gbogbo ohun tó rò pé o fẹ́ jẹ́, ṣé orí ibi tó bá dé báyìí? Ẹ̀yin youth òde òní tẹ́ ẹ gbàgbọ́ wípé ọjọ́ kan ṣo báyìí tán bá bí yín lẹ máa rákòrò, lẹ máa rìn, lẹ dẹ̀ máa dolówó. Ṣé o ti rí? Gbogbo nǹkan tó bá rò pé o ṣe kò sáṣegbé, àṣepamọ́ ló wà. Ṣé ẹ ti ráyè yín? Ṣé o rí ibi tó bá dé? Pẹ̀lú bí ẹ̀gbọ́n ẹ ṣe mú ẹ, o wá ronú àkọ́kọ́ wọ́n kidnap ẹ, wọ́n sáré kiri. Irú yín pọ̀ o. Ẹ nítorí pé ẹ fẹ́ gbowó. O wá tún dé láti ibẹ̀ yẹn, olóró pé ó yẹ kán rán ẹ lọ sí Canada. Táwọn tó ní Canada ò bá tún Canada ṣe, ẹ̀yìn rí bẹ́ẹ̀ lọ. Kí ló tẹ̀yìn ò ronú pé ó yẹ kẹ́ ẹ tún lu tiyín náà ṣe? Dá mi lóhùn. Kí ló tẹ̀yìn ronú pé ó yẹ kẹ́ ẹ tún lu tiyín ṣe? Àwọn youth ló kàn, àsìkò ẹ̀yin youth ní, àsìkò ẹ̀yin youth ọ̀nà ibi tẹ́ ń bá dé rèé. Ṣé báwọn àgbàlagbà ṣe ṣe lẹ́yìn ṣe ń ṣe yìí? Tẹ́ pé báwọn àgbàlagbà ṣe ṣe rèé, ṣé ẹ máa dé bá nǹkan kan lé ayé ni? Ọmọ tó sọ pé ẹnu àgbàlagbà ń rùn, ẹnu ẹ ló kò sí yẹn. Sẹ́nẹ́tọ̀ ní sẹ́nẹ́tọ̀, ẹ̀yin ń gbìyànjú láti pa ó wà nílé ayé, nǹkan kan ò dẹ̀ ní ṣe. Bẹ́ẹ̀ ni, sórí wọn tiẹ̀, àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀. Ẹ pẹ̀lẹ́ madam, ṣe bọ́ ọmọ ìyá yín lẹ pé ọmọ bàbá yín ni. Wọ́n sọ pé ara ilé ẹni ló máa ń ṣe ni. Ara ilé ẹni ló ń ṣe ni. Ẹni tí ò mọ bọ́fíìsì wa ìṣerí kò lè dédé wọ bí wá kó níbi tí ACP máa ń jókòó sí ni. Ẹni tó bá mọ̀ wá ló máa ń ṣe wá. Wọ́n á ní tó lè bá jáàyàn kẹ́ lọ wádìí àwọn tó súnmọ́ dáadáa. Ta ló lè ronú sí pòun ni?
Ma, kí la máa ṣe báyìí ìgbà tó ti jẹ́wọ́? Kí la máa ṣe? Kí ni ká ṣe?
Ó ti kúrò lọ́dọ̀ tiwa. Ó jẹ́wọ́ dáa bó ṣe jẹ́wọ́. Torí ṣe rí gbogbo ohun tó wà níbí láti gbogbo ẹ̀ tó wà níbí, gbogbo ohun tó ń gúlùkù ń sọ, ó ti wà recorded. Kò ṣeé sọ pé èmi kọ́ mọ́, kò lè deny. Bó ṣe wá rí yìí, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ilé ẹjọ́. Ó ti kúrò lọ́wọ́ ọlọ́pàá. Torí ẹ̀yin àwọn ọlọ́pàá yẹn bá ti gba bribe, kò sí tó jọ o. Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ilé ẹjọ́. Tí sẹ́nẹ́tọ̀ bá sọ wípé àwọn ò ṣe case mọ́, ó ti di ìjọba àti òun, federal government versus your brother. Good luck.
Tó bá lé ayé ara ẹ dé, senator try kó gbé ẹ sókè, àfìgbà tó sọ pé o fẹ́ jábọ̀ ọmọlẹ̀ ni.
Officer, detain him.
Yes, sir. Yes, sir. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ má ṣàgídí.
Ikú tó ń pa ni
Kò síbi tó fẹ́ lọ ń bì, detain him.
You can't even trust no one.
Bí ó tilẹ̀ jẹ́ pé ìka ìlábẹ̀ nìkan ní lábẹ̀ tí àwọn ìka yòókù tí wọ́n ń wẹta. Bó tiẹ̀ jẹ́ wípé ẹrú kan ṣoṣo ní í ṣẹ̀ tá a fi bu igba ẹrú. Bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, olódodo a máa pín bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá. Ọ̀gbẹ́ni Níyì àti Ọ̀gbẹ́ni Alárápé tó wà nílé ìwòsàn, pẹ̀lú ẹ̀rí tó nípọn tó wà níwájú ilé ẹjọ́ yìí, ilé ẹjọ́ yìí dá yín sílẹ̀ kẹ́ ẹ máa lọ sílé yín. Ìwọ tó ra fóònù tó mọ̀ pilẹ̀ṣẹ̀ rẹ̀, ẹni tó gbépo lájà kò jalè bí ẹni tó bá gbà sílẹ̀. Fóònù tó tó 200,000 náírà àti wọ́n wá rà ní 40 náírà. Ilé ẹjọ́ yìí kò ní ṣàìdáṣẹ̀ríà fún ọ kó lè kọ́ ará yòókù lọ́gbọ́n. Ilé ẹjọ́ yìí fi ẹ́ sí ẹ̀wọ̀n oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ̀yin àsìkà tán bojú ọ̀run wò, ẹ̀yin fìríǹdì ọ̀kẹ́ alọ́kólóhùn kígbe, ojú gbà mí tì wípé pẹ̀lú pé ká fún ọ̀dọ́ ní ààyè kí wọ́n darí orílẹ̀-èdè yìí, ṣé bí ẹ ṣe máa darí orílẹ̀-èdè wa rèé? Ilé ẹjọ́ yìí kò ní bẹ̀sùbẹ̀gbà láti fìyà tó tọ́ jẹ yín. Ilé ẹjọ́ yìí fi yín sí ẹ̀wọ̀n 50 ọdún ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
Ilé làṣírí ń gbé.
Sinimá titun Austin Tracking galaga. Ó galaga iná ògbóná tewétewé. Bẹ́ẹ̀ni èsìsì òróró tégbòtégbò. Àtàrẹ ògbóná tèpótèpó. Sinimá titun Austin Tracking ní ẹ̀rà kẹwò àwòtún òní.
Ó yọ níwájú eruku àtàlálá. Ó ń bọ̀ lẹ́yìn gbogbo olè àmì tìtìtì. Austin Tracking. Dààmúdàbò ọmọ tó ti ìṣẹ́jìyà ṣùgbọ́n tí society náà wẹ̀ nílẹ̀. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú wàhálà lẹ́yìn tí wọ́gà. Revenge. Battle to finish. Wọ́n pakọ̀ kú. Wọ́n lẹ̀kùn lọ́wọ́ dẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Austin Tracking. Abigail Kingsley. Lọ́kọ́ ló tó produce yẹ. Sókànmí tí Adéríbigbé. Ló direct ẹ̀ pẹ̀lú tẹ́kíkà tó yàtọ̀. Starring Antar Laniyan. Awẹ́lá Adémọ́lá. Kọ́lá Ajẹyẹmí. Jùmọ̀kí Ọ̀dẹ́tọ́lá. Olú Olówó Gẹ̀mọ́. Victoria Kọ́láwọlé. Bọ̀bọ̀bí. Ayọ̀ládàpọ̀. Yọ̀mí Ọlọ́runlóláyé. Adékúnlé Abọ́ládé. Abigail Kingsley. Ọmọwàndí Akínládé. Sẹ̀lím Adélẹ́kẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Austin Tracking. Tó bá jáde yóò mi gbogbo òlù títì.
Inú ilé lọ́tà, ilé làṣírí ń gbé. Èdùmàrè gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ní ìta ọ̀ṣọ́. Ọba òkè gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ní ìta ọ̀ṣọ́. Inú ilé lọ́tà, ilé làṣírí ń gbé. Inú ilé lọ́tà, ilé làṣírí ń gbé. Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Ọ̀rọ̀ ṣùnùkùn jájò fojú ṣùnùkùn rán. Inú ẹ̀ tá jìn ojú ọ̀run lọ. Ikú tó ń pa ni ló ń bá ní gbé. You can't even trust no one. Ẹni àfinúfẹ́ tí ò finúfẹ́ ní ẹ̀. Ẹni tá a fọ.
Kò fẹ́